Káàbọ̀ sínú àkọ́tún ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tun ọ̀tun ní lójoojúmọ́. Wọ́n sì tún tọ̀ wá ní àkókò yìí látẹnu ìránṣẹ́ Ọlọ́run, olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì. Wọ́n ti múra tán láti ṣe àjọpín ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú wa. Bí wọ́n ti ń bọ̀ ní ìsinsìnyí, ń fẹ́ ká pèsè ọkàn wa sílẹ̀ láti gbà lọ́wọ́ Ọlọ́run. Bí a ti ń ṣe léyìí, ìbùkún Ọlọ́run á bá wa, á dé bá wa, á sọ̀kalẹ̀ sínú ayé wa bí Ọlọ́run ti ń ràn wá lọ́wọ́. Ẹ tẹ́tí sílẹ̀.
À ń wá sínú Àìsáyà orí 54, mo sì ń kẹsẹ̀ 14, ó wí pé nínú òdodo ni a ó fi ìdí rẹ múlẹ̀, ìwọ ó jìnnà sí ìnira nítorí ìwọ kì yóò bẹ̀rù, àti sí ìfòyà nítorí kì yóò sún mọ́ ọ. Ẹsẹ̀ 17, 17, kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí yóò ṣe nǹkan, àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́ ni ìwọ ó dá ní ẹ̀bi. Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa, láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá ní Olúwa wí. Àwo ìkẹta níhìn yìí, ìkẹta òun ni ìgbàgbọ́ tí ń rọni tí kò lè dìbàjẹ́. Ìgbàgbọ́ tó ń rọni, tó ń rọ mú kí àwọn onínúbíni kí wọ́n yí padà, kí wọ́n wí pé ọkùnrin yìí kò rò bá a ṣe rí o, ọkùnrin yìí kì í ṣe bá a ṣe lérò lórí o, pé nítòótọ́ nítòótọ́ eléyìí yàtọ̀, eléyìí ga, ọkùnrin yìí, obìnrin yìí, ó jẹ́ àkànṣe, ó jẹ́ ẹ̀dá ọ̀tọ̀. Ìgbàgbọ́ rẹ̀ kì í ṣe ayédèrú, kì í ṣe òfegè, eléyìí ti jìn nínú òye rẹ̀ pẹ̀lú Ọlọ́run àti ìdánilójú rẹ̀. Ó sì àwọn onínúbíni yìí òun ni wọ́n wàá yí padà, tí wọ́n wàá tẹríba nípasẹ̀ ìgbàgbọ́ rẹ̀ wípé ó jẹ́ ohun èlò tó dára. Àwọn Dáníẹ́lì orí 3 ẹsẹ̀ 17, 3:17, bí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wa tí àwa ń sìn lè gbà wá, ó lè gbà wá, yóò gbà ọ́. Fún Nebukadnessari lọ́wọ́ rẹ̀, yóò gbọ́ lọ́wọ́ rẹ̀. Fún lọ́wọ́ Lúsíférì, Olúwa yóò gbọ́ lọ́wọ́ Lúsíférì. Fún àwọn onínúbíni, Olúwa yóò gbọ́ lọ́wọ́ wọn. Gbogbo àwọn tí wọ́n ní agbára òkùnkùn láyìíká rẹ̀ yẹn tí wọ́n wí pé bí o bá sọ wípé o fẹ́ tẹ̀lé ẹni Kristi níbikíbi, o fẹ́ tẹ̀lé Bíbélì kí Bíbélì, o fẹ́ máa sin Ọlọ́run, àwa yìí la ní agbára níhìn yìí, ládùúgbò yìí, lábúlé yìí, agbára níhìn yìí, ní àwùjọ yìí, agbára àwa lálágbára àdúgbò yìí, agbára agbègbè yìí, á fi hàn irú ẹni tá a jẹ́, wà á fi mú ẹ dánrin. O ò lè nílé, o ò ní gbàgbé, ṣùgbọ́n ìgbàgbọ́ tó o ní nínú Ọlọ́run yóò mú kán yí padà. O ò ní jẹ́ ẹni tá a díbàjẹ́, ò ní díbàjẹ́, o ò ní di ojo, o ò ní ní ìpòrúurù, nítorí pé ìgbàgbọ́ rẹ ó ń rọ̀ ẹ́ láti inú wá, ó mú ọ ní ìdánilójú láti rìn ní ipa ọ̀nà òtòtọ́. Ìgbàgbọ́ rẹ ó ń rọ̀ ẹ́ láti ṣe ohun gbogbo láyìíká rẹ, láti ṣe lọ́nà tó jẹ́ pé ó fògo fọlọ́run, pé ìwọ tí o bá ní ìgbàgbọ́ tí ń rọni bẹ́ẹ̀, o ò ní dàbí bọ́ọ̀lù fún gbogbo agbábọ́ọ̀lù tí wọ́n gbá sọ̀tún gbá sósì. O ò ní mọ̀ tẹ̀lé ipa ọ̀nà tó lòdì, ṣùgbọ́n nígbà tó o bá ní ìgbàgbọ́ tí ń rọni yìí, ìgbàgbọ́ tó dó ṣinṣin, ìgbàgbọ́ tí kò ní tẹríba, ìgbàgbọ́ tí kò ní tẹ̀ba, àwọn ni yóò tẹ̀ba fún ọ. Ṣùgbọ́n Ọlọ́run wa lè gbà wá. Sọlọ́run lè gbà ọ́, Ọlọ́run rẹ lè gbà ẹ́. Hébérù orí 7 ẹsẹ̀ 25, nítorí náà ó sì lè gbà wọ́n. Ọlọ́run yìí ó lè gbà, nítorí náà ó sì lè gbà wọ́n là pẹ̀lú títí dé òpin. Ohunkóhun tó wù kó máa ṣẹlẹ̀, ohunkóhun tí àwùjọ rẹ kó mọ̀ kó jẹ́, Olúwa ó lè gbà wá títí dé òpin. Ẹni tí ó bá tọ̀ Ọlọ́run wá nípasẹ̀ rẹ̀.
Nítorí tí ó ń bẹ láàyè títí láé láti máa bẹ̀bẹ̀ fún wọn. Ẹ wo Éfésù orí 3 ẹsẹ̀ 20, Éfésù orí 3 ẹsẹ̀ 20. Níbẹ̀ ló ti ń sọ fún wa pé ǹjẹ́ ẹni tí ó lè ṣe lọ́pọ̀lọpọ̀ ju gbogbo èyí tí à ń béèrè tàbí tí à ń rò lọ, gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ nínú wa. Agbára yìí yóò ṣiṣẹ́ nínú ayé rẹ, yóò ṣiṣẹ́ ní gbogbo àyídáyidà, ní gbogbo àwọn onínúbí, ní gbogbo àwọn tó ń halẹ̀ mẹ́, gbogbo àwọn tó ń dúnkùkù lájà mọ́, gbogbo àwọn tó fẹ́ wó ẹ palẹ̀, tí wọ́n fẹ́ tẹ̀rí rẹ ba, tí wọ́n fẹ́ tẹ̀ ọ́ mọ́lẹ̀. Agbára tó ń ṣiṣẹ́ nínú rẹ yóò gbé orí rẹ sókè ní orúkọ Jésù. Lónìí yìí, ọjọ́ ìṣẹ́gun rẹ ni. Òní yìí ó jẹ́ ọjọ́ àṣeyọrí fún ọ, ọjọ́ agbára àní nínú ayé rẹ yóò bẹ̀rẹ̀ lónìí lórúkọ Jésù. Olúwa ó wá ń pè ọ́ nísinsìnyí kí ìjọba òkùnkùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba ẹ̀gbin, ìjọba àrùn, ìjọba àìsàn, ìjọba ẹ̀mí òkùnkùn, ìjọba tí ejò láéláé nì, ìjọba ikú kò ní ní àṣẹ kankan lórí ayé rẹ mọ́. Èrèdí tó fi ń wá tó ń so papọ̀ pẹ̀lú Kristi nísinsìnyí, ó fẹ́ fi ayé rẹ fún Kristi láti di olùgbàlà rẹ, láti di olúwa ayé rẹ lónìí. Níbikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè kó o sì jáde wá sí abẹ́, kó o jáde wá kúrò lábẹ́, kó o jáde kúrò lábẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn. Tó o bá na ọwọ́ rẹ sókè, jọ̀wọ́ dìde dúró, dìde dúró, dìde, dìde, dìde fún Jésù gẹ́gẹ́ bí ọmọ ogun àgbélébùú. Dìde pé Jésù yìí mo gbà á, ó ní olùgbàlà mi, ó ní olúwa ayé mi, wípé ó ní agbára láti pa gbogbo agbára tó bá kù nínú ayé rẹ run. Ó sì gbà ọ́ là, ó yí ayé rẹ padà. Na ọwọ́ yẹn sókè kó dìde dúró, kó ní Olúwa, èmi nìyí, mo wá, mo wá kí ìmọ̀ bá wà ní abẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn, ìjọba àìsàn, ìjọba àrùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba èrí, ìjọba ẹ̀mí òkùnkùn tàbí ìjọba ikú. Nísinsìnyí mo wá ní ìsopọ̀ pẹ̀lú Kristi, mo gbà á gẹ́gẹ́ bí olùgbàlà mi, mo gbà á gẹ́gẹ́ bí olúwa ayé mi. Na ọwọ́ yẹn sókè kó sì dìde dúró, kó ní Olúwa, mo jáde kúrò nínú ìjọba àtayé, mo wá sínú ìjọba Kristi, ó ní olùgbàlà mi àti olúwa ayé mi láti ìsinyìí lọ. Dìde dúró síbẹ̀, n ó sì gbàdúrà fún yín. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè, nítorí ìsopọ̀ àti nítorí ìyípadà tí a ní nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì olúkúlùkù tí wọ́n ń dáhùn, ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn, kẹ́ ẹ sì sọ wọ́n di òmìnira, kẹ́ ẹ bà agbára ẹ̀ṣẹ̀ jẹ́ nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà yín, ìdáríjì, òmìnira, ìràpadà ní ìsinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ mú ìpín wọn, ẹ mú orúkọ wọn kúrò nínú ìjọba òkùnkùn, ìjọba ìdìbàjẹ́, kẹ́ ẹ mú wọn wá sínú ìjọba ọ̀mìọ̀fẹ́ ọmọ yín. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wá sí inú ọkàn kọ̀ọ̀kan tó ń dúró dìde dúró báyìí. Olúwa, ẹ ṣeun nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ rẹ sókè, o nílò iṣẹ́ ìyanu, ní kó o sì gbé ọwọ́ kejì lébi kíbi tí ìṣòro yẹn bá wà. Ọkàn rẹ, ọwọ́ rẹ ní ibi gbogbo lẹ́yìn àmì ìkẹyìn lónìí, kó wá wò ó. Lẹ́yìn ìgbà tó bá gbọ́ àmì ìkẹyìn, wá yẹ ara rẹ wò, wá rí pé iṣẹ́ ìyanu ó ti wà níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ nítorí ìfihàn náà tí ó ti sọnù, ṣùgbọ́n tí ẹ ti rí mú padà, tẹ́ ẹ ti fi hàn, tẹ́ ẹ ti fi àṣírí náà hàn. Àti rí àṣírí náà Wípé àìsàn afagilé, àrùn afagilé, ìkọlùkọgbẹ̀mí òkùnkùn afagilé, ikú àìtọ́jọ́ afagilé. Ẹ ti mú wa jáde kúrò nínú ọ̀gbun ìdìbàjẹ́ tí ìgbèkùn tí ìsìnrú. Ẹ ti wá gbé wa sókè láti jókòó nínú àwọn ọ̀run pẹ̀lú Kristi Jésù, Kristi tó ní gbogbo agbára. Nítorí náà mo gbàdúrà, agbára Kristi yóò farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Gbogbo agbára, agbára ẹ̀mí òkùnkùn, agbára àìmí àmọ́ kó di bíbàjẹ́ nínú ayé yín. Àrùn afagilé nínú ayé rẹ ní orúkọ Jésù. Ìmúláradá fún gbogbo ènìyàn, ìdáǹdè fún gbogbo ènìyàn, ìjẹgàba fún gbogbo ènìyàn. Olúwa, mo gbàdúrà, àìsàn káìsàn láti àtàrí rẹ títí dé àtẹlẹsẹ̀ rẹ, ẹ mú gbogbo rẹ̀ kúrò lónìí nísinsìnyí ní orúkọ Jésù. Ìsìnwín, àrùn ọpọlọ, afagilé ọ. Ohun tó wú, gẹ̀gẹ́ ọrùn, ìjú, ìpàkè, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, ike lẹ́yìn, kó di mímú kúrò báyìí ní orúkọ Jésù. Ìfọ̀jú, ojú tí ò ríran dáadáa, Olúwa fọwọ́ kan ojú rẹ, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ìdìtí, odi adití, amúọláradá lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó gbẹ nísinsìnyí ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, gba ìmúláradá kúrò nínú ẹ̀ báyìí lórúkọ Jésù. Gbogbo ìdálóró yẹn lóru, gbogbo ẹ̀mí òkùnkùn tó ń rìn ẹ̀ mọ́lẹ̀, tó ń dẹ̀mí ẹ̀ lógbòdò, tó ń dáyẹ̀ ẹ̀ lóró, tó ń pọ́n lójú, mo pàṣẹ fún ìwọ ẹ̀mí àìmọ́, ìwọ ẹ̀mí òkùnkùn, ẹ̀dá yẹn tó ń ṣiṣẹ́ ní kọ̀rọ̀ yẹn, jáde lórúkọ Jésù. Mo sì gbàdúrà wípé gbogbo àwọn tí wọ́n ti tẹ nǹkan kan mọ́lẹ̀, bóyá ti lẹ ògùn, wọ́n ti tẹ ògùn mọ́lẹ̀, tẹ májèlé mọ́lẹ̀, ohunkóhun tó wù kó jẹ́, láti ìsinsìnyí lọ, mo gbogbo ìdálóró yẹn, gbogbo oró yẹn kó kúrò lára rẹ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún àwọn tí wọ́n ní ìṣòro pẹ̀lú kíndìnrín wọn, tí wọ́n tàbí ìṣòro pẹ̀lú ẹ̀dọ̀ wọn, tàbí ìṣòro nípa mímí. Olúwa, mo gbàdúrà pé ká ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Irú àìsàn káìsàn tó wù kó jẹ́, ìdìbàjẹ́, wàhálà tó wù kó jẹ́, ẹ mú kúrò nínú ayé wọn. Olúwa Kristi, òkúta igun ilé ti ìgbàlà wa, ti ìwòsàn wa, ti ìdáǹdè wa, ti ìjẹgàba wa, kó kọlu gbogbo agbára òkùnkùn nínú ayé rẹ nísinsìnyí ní orúkọ Jésù. Ó dòmìnira, a mú ọ lára dá, a dá ọ nídè. Ìfarahàn rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìṣe rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìfisójúṣe rẹ̀, ìfarahàn agbára Ọlọ́run nínú ayé rẹ báyìí ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀ fún ọ, ó ti gba ìmúláradá, ó ti gba ìdáǹdè. Olúwa, ẹ ṣeun nítorí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a tún ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ lónìí. Ó sì bá ọkàn wa sọ̀rọ̀, ó ti bá ìní wa pàdé. Ọ̀rọ̀ Ọlọ́run ní mú ìdáǹdè àti ìtúsílẹ̀ wá. Bí a ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ó yẹ kí a ní àǹfààní ká sì ní ìlépa àti máa gbé nínú ọ̀rọ̀ yìí, nítorí nípa èyí la fi pa àwọn ìbùkún yìí mọ́. Ìdáǹdè tá a ti ní, ìtúsílẹ̀ tá a ti ní, àti ọ̀pọ̀lọpọ̀ ohun tá a ti béèrè lọ́wọ́ Ọlọ́run tá a ti gbà, wọ́n á sì jẹ́ àjẹmọ́nú fún wa. Ẹ ṣeun púpọ̀.